La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà ni àdínká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ káalẹ́ lápá ibi tó jálẹ̀, ẹ káàsán lápá ibi tó jọ̀sán, ẹ kúrọ̀lẹ́ láwọn apá ibi tó jẹ́ pé bóyá ìrọ̀lẹ́ lẹ́yìn wà. Ẹ yóò rí i pé ètò tọ̀tẹ̀ yìí àrà ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ tọ̀tẹ̀ yìí àrà ọ̀tọ̀ ni. Ó láwọn nǹkan tí a fẹ́ bára wa sọ, ó dẹ̀ láwọn nǹkan tí mo máa fi tó yín létí. Kàrímọ́ ju bọ́ǹbù ọ̀rọ̀ kan, bọ́ǹbù náà ni mo lè pè é. Ẹnìkan béèrè pé ta ló ń jẹ́ Kàrímọ́? Kàrímọ́ èwo? Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí náà ni, ẹ̀gbọ́n ló popular lásìkò yìí. Àwọn kan ń pè ní wù wọ́n bẹ̀ tí Wùmí náà làwọn sì máa pè é. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn ó lágbára púpọ̀ jù, ṣùgbọ́n kó tó di pé bóyá a máa lọ lórí ọ̀rọ̀ tá a mú wá yẹn, mo máa fẹsẹ̀ kan yà sí ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti sọ pé ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ondo, wọ́n ló ti fi òfin de àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ń bẹ ń bẹ̀ wípé àwọn ò gbọ́dọ̀ rí wọn ta o lásìkò ètò ìdìbò tó ń bọ̀ nípínlẹ̀ náà, ìyẹn nípínlẹ̀ Ondo. A máa fẹsẹ̀ kan yà síbẹ̀. Ọ̀rọ̀ ńlá ni. Àwọn èèyàn gidi sì wà ní ẹ̀ka ìdájọ́, ṣùgbọ́n àwọn díẹ̀ àwọn ló ń ba ẹ̀ka ìdájọ́ náà ní orúkọ jẹ́. Kudirat Kékeré Ẹkùn, ẹni tó jẹ́ adájọ́ àgbà Nàìjíríà, ló sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì, àwọn alágbàtà epo petrol, wọ́n ní àwọn ni wọ́n dákún ìnira àwọn aráàlú nípasẹ̀ ìrẹ́nijẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà, Nigeria Labour Congress, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀, àbí kí n sọ pé ibi tá a máa yà oríṣiríṣi ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ pé ìyálòde àwọn Àgbẹ̀kọ̀yà, òdú ni wọ́n, wọ́n ṣe àìmọ̀fólókò. Tó bá jẹ́ pé nípa ti ṣègùn ìbílẹ̀, a máa ń sọ fún yín pé tá a bá ń sọ̀rọ̀ nípa oníṣègùn ìbílẹ̀ lóbìnrin, ìyálòde Àgbẹ̀kọ̀yà, wọ́n jẹ́ kókó, wọ́n dẹ̀ jẹ́ ìkan lára àwọn tó jẹ́ oníṣègùn tó dáńtọ́ nílùú Ọ̀yọ́. Tó mọ́mọ́, ẹ bá mi sún àga yín mọ́, ẹ ti sún ẹ̀yìn díẹ̀, àmọ́ tí yóò sì bá yín sókè ní àti ṣe o. Mo fẹ́ káwọn èèyàn gbóhùn yín kó lè clear dáadáa. Ẹ farabalẹ̀ ayò tó ẹ bá ń kí àwọn aráalé kán lè mọ̀ pé.
Ẹ mọ̀ kálẹ̀, a kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, kankan ò ní ṣe yín, ìnira ò ní dé bá yín.
Àmín, ẹ bá ń gbóhùn sókè.
Kálẹ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ibi tíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ìnira ò ní dé bá yín o.
Àmín.
Òní lọ́jọ́ ajé, ọjọ́ Monday, ẹ ràjé ná, ẹ ràjé lò, ajé olókun, ajé ọlọ́sà yóò fi lé yín ṣèbùgbé, ẹ̀ ní ná kan tán kẹ́ ẹ tó rí kan.
Àmín. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń dákọ yín táwọn èèyàn ṣì máa ń mọ̀ pé ẹ̀yin ni.
Orúkọ mi Ní Ìyálóde Láti ìlú Ọ̀yọ́, ìyálóde.
Ìyálóde àwọn Àgbẹ̀kọ̀yà.
Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Èmi la síwájú ìyálóde fún ìlú Pàṣà. Èmi ni ìyálájé ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire. Èmi náà nìyá gbogbo fún Ọ̀yọ́. Ẹ a tún ti joyè tuntun ní ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n fi wá jẹ, gbogbo àgbáyé fi wá jẹ ajẹrẹlú àgbáyé. Yóò dára fún yín o.
Àmín, àmín. Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Owó yíjó ní tẹ́ wá síbí, mo rí àwọn kan tí wọ́n pè mí lára àwọn tí wọ́n láwọn pè yín fún ọ̀kan òjọ̀kan àwọn nǹkan tó dàbí ìṣòro tó ń yọ wọ́n lẹ́nu. Wọ́n ní tí mo rí ni pé àwọn tó pè mí, wọ́n pọ̀. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí láàrin wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dúpẹ́, ṣùgbọ́n mo rí èèyàn méjì nínú wọn, àwọn tó pè mí má pọ̀ díẹ̀, ṣùgbọ́n méjì nínú wọn wá ní, "Ah, Mr. Quadri, ọ̀rẹ́ àwọn kan ń bẹ tẹ́ ẹ ṣe nǹkan fún wọn ló ṣiṣẹ́." Wọ́n náà gángan mọ èèyàn mẹ́ta tẹ́ ẹ ṣe nǹkan fún wọn ló ṣiṣẹ́. Wọ́n ní ṣùgbọ́n tọ̀dọ̀ tàwọn ò ṣiṣẹ́. Kí ló máa ń fa kí ọ̀pọ̀lọpọ̀ kẹ́ ẹ ṣe nǹkan fún wọn tán kan gbégbá ọpẹ́, inú wọn dùn, wọ́n dúpẹ́, àwọn bí ìwọ̀nba bíi méjì tó bá wá kú díẹ̀ káàtó? Kí ló máa ń fa kí ẹnìkan ní tòun kò ṣiṣẹ́, èèyàn bíi 35 wọ́n ní tàwọn ṣiṣẹ́?
Ẹ ṣeun. Ṣé ẹ rí nǹkan tó pọ̀, ó pọ̀ ń bẹ̀. Irú bá a ṣe gbé àwọn nǹkan wá lóríṣiríṣi tá a fẹ́ fi hàn yìí, ẹlòmíì ọ̀rọ̀ rẹ̀ ò jọmọ́ kó rọṣẹ, yóò pọ̀ṣẹ lòún fẹ́ rà. Èmi èsì ìdáyàn padà níbi tí bá ń lọ.
Ọ̀rọ̀ ẹlòmíì ò jẹ mọ́ṣẹ́.
ọ̀rọ̀ rẹ̀ ò jọmọ́ pé para ló sọ pé òun fẹ́ rà.
Á ní para lòun fẹ́.
Tí ń bẹ Yóò ní para lòun fẹ́, kò ní í ṣe tí ń bẹ́ǹdì rẹ̀ kó lọ kó tó mọ̀ ṣoògùn.
So ó túmọ̀ sí pé tí ò bá bá ọ̀nà èèyàn mu, èèyàn ò gbọ́dọ̀ yà síbẹ̀.
Bẹ́ẹ̀ni. Yà sí. Ẹlòmíì ò dédé pé wọlé, màmá, ọṣẹ lòun fẹ́ rà. Ọṣẹ ní n tó lọ fẹ́ rà náà ni, kì í ṣe pé oníkábọ̀ béèrè nǹkan kan.
Torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀
N tó lọ fẹ́ rà náà láàgbé fún ọ.
Àwọn bíi 35 wọ́n ní kí n bá dúpẹ́ lọ yín, àmọ́ rí i pé èèyàn méjì kéré. Wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ pé wọ́n dàbí kéèyàn ò dìbò ni ṣe é pé ẹni térò rẹ̀ bá pọ̀ jù òun ló win ni. Máa rí i pé èèyàn bíi 35 dúpẹ́ pé n tẹ́ ẹ ṣe wọ́n ló ṣiṣẹ́.
N tí a bá ọ̀rọ̀ ẹlòmíì jọmọ́ kó ra ìpara ọṣẹ kó sì lò ó kó sì dúpẹ́. Àmọ́ ọ̀rọ̀ ẹlòmíì ọ̀lọ́ ńlá náà bẹ̀. Àmọ́ tí wọ́n bá ti pè mí fún lèmi ó dáhùn rẹ̀, kó mọ̀ di pé à mọ̀mọ́ mọ̀ ń dẹ́bọ̀ fún wa.
Àbí wọ́n ń dá wa padà lórí nǹkan tá a fẹ́ ṣe.
Àbí Lórí nǹkan tá a fẹ́ ṣe. Bó ṣe rí nu.
Ok, now ká tó lọ jìnnà, torí pé àwọn ìròyìn kan sì wà níbi tí mo fẹ́ mú wá fáwọn èèyàn, kí làwọn nǹkan tẹ́ ẹ mú wá fún wa lẹ́nu?
Ah, tí mo mú wá pọ̀ gan-an, ó pọ̀ gan-an.
Ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, lóríṣiríṣi.
Ó yẹ ṣá o, ẹja máa mú, ẹja máa kàkà máa mú lẹ́yìn kọ̀ọ̀kan.
Ìpara tí mo mú dání, ẹlòmíì ò ní nǹkan rìn lórí òun.
Ẹlòmíì ò ní nǹkan rìn lórí òun.
Bẹ́ẹ̀ ni, tí ó máa rìn bí ìgbà tí aláǹgbá àbí nǹkan rìn káàkiri. Ẹlòmíì ò pé àtẹlẹsẹ̀ ní tí ń rìn. Ẹlòmíì ò pẹ́ ẹsẹ̀ ń ta òun, tí ó mọ ta wọ́n bí iná ni o, tó bá ti dalẹ́ báyìí tí wọ́n fẹ́ sùn, tí ó mọ ta wọ́n, tí nǹkan yóò mọ rìn kí. Tó bá rìn débì kan yóò sọ kúlú, tó bá rìn débì kan yóò sọ kúlú. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní lo ìpara yìí àti àgbo rẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe wọ́n mọ́, yóò lọ pátá, torí àìsàn ni.
Àìsàn ló máa ń farú nǹkan bẹ́ẹ̀.
Àìsàn ni, àìsàn lárìnká làwọn àgbàlagbà máa ń pè. Bẹ́ẹ̀ ni. Èèyàn ò di báwọn. Ṣé ẹ rí ọṣẹ tí mo gbé dání, àwẹ̀ gbárí ọdún ni.
Ọdún tí ń parí lọ.
Ó sì ti ń parí lọ. Àwẹ̀ gbárí ọdún, téèyàn bá rà tó bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú ọdún yìí, gbogbo oore tí ń bẹ nínú ọdún tí ń bọ̀ ní ó jẹ́ tiẹ̀. Ọṣẹ àwẹ̀ gbárí ọdún ni. So ti yé, ó lákòókò tá a mọ̀ ṣe ni ò ti já mú wá tipẹ́tipẹ́.
Ó lákòókò.
Bẹ́ẹ̀ ni, ó ní àkókò tá a mọ̀ ń ṣe
Ok.
ni ò ti já mú wá tipẹ́tipẹ́.
Ó di méjì báyẹn.
Bẹ́ẹ̀ ni, àìṣe inú òjò tójò bá ń ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀.
Ok, ẹ̀rùn sì ti ń àti wọnú ẹ̀rùn lọ báyìí.
Wá nǹkan rẹ̀ là á mọ̀ rí. Ṣé ẹ rí eléyìí, ọṣẹ ajógo lèyí, ọṣẹ ají ògo. Kì í ṣe gbogbo ẹni tí mẹ́lẹ́ ayé ló lógo.
Ṣé pé ògo lè mọ́ kárí àwọn èèyàn?
Ah, kò lè mọ́ kárí o.
Bó o láti wá sí?
Ṣé ẹ rí ọṣẹ ajógo yìí, téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, bóyá wọ́n bo ògo rẹ̀ mọ́bì kan ní o, bóyá ẹnìkan ń gbògo rẹ̀ lò ní, torí wọ́n á máa gbògo èèyàn lò. Wọ́n ti kọ́ náà, wọ́n lé àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbògo mi.
Wọ́n dá ògo èèyàn padà fún yàn. Ibi wọ́n bá bò mọ́ ni o, bóyá wọ́n ń lo àsìkí èèyàn ni o, bóyá wọ́n ń lo ògo èèyàn ni, tó bá bẹ̀rẹ̀ sí ní lò ó, gbogbo ògo rẹ̀ ó jí padà, èèyàn ó sì di àtúnbínú ayé. Ayé ò rí iná rí yàn. Gbogbo ibi tó ń lọ tí wọn ò rí ọ, wọn ò mọ̀ pé wọ́n ni tọ́ráwọ̀ aláwọ̀ ló gbé wọ̀, wọn ò rí ọ, wọn ò fòrè wá ọ, ògo rẹ̀ ó jí, ó sì rí lò. Bó ṣe rí nù.
Kò di mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí eléyìí, gbogbo èèyàn ti ń rà, àwọn èèyàn ti rà á gan tán ti pọ̀, tán sì ń dúpẹ́. Ọṣẹ ìpara àánú leléyìí, ìpara àánú leléyìí. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ti ń
tán ti ń dúpẹ́ lórí ẹ̀. Kódà ẹlòmíì ra mẹ́rin márùn-ún, tó bá tán ẹlòmíì ó tún pòun fẹ́. Sotiye. Ṣé ẹ rí eléyìí, ọṣẹ àtúndè ni. Òun rí òun forí kó kájàkáwọ̀, wọ́n ń fún wọn jí lóúnjẹ jẹ látojú oorun. Tẹ́lómi bá ti sùn ní ìsìn wẹ́, yóò mọ̀ jẹun ojú oorun ni. Àjẹ́ yóò bá mú, wọ́n sì fi ń gba ògo ni, wọ́n fi ń gba gbogbo oríire tó yẹ kó ní ni. À ń forí kó jàǹkáwọ̀. Ẹlòmíì ó pé òun rìn lọ́nú òfurufú lásán, yóò pé jàǹkáwọ̀ ń jálé òun lórí láì sínú ilé, láì rìn bí kankan. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, kò ní sábúrú kankan lé ayé èèyàn. Èèyàn ó wẹ̀ àwẹ̀dànù burúkú kò nílé ayé rẹ̀. Ṣé ẹ rí eléyìí, ọṣẹ ajé ni. Àwọn èèyàn ti ń béèrè fún kìtìkìtì kìtìkìtì. Ọṣẹ ajé ni. Téèyàn bá wẹ̀, èèyàn ó ràjé ná, èèyàn ó ràjé lò, kò ní máa ná kan tán kó tó rí kan. Ẹlòmíì bá jí, yóò ní nínú oṣù yìí òun ti parí owó báyìí, òun ò sì mọ ohun tóun fi ń ṣe. Tó bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, yóò lákòjọ, ajé ó sì wọlé rẹ̀ wá, kò ní ná kan tán kó tó rí kan.
Mo rí i pé tẹ́ ẹ bá ló pọ̀ lóòótọ́, ẹ jáyọ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Torí pé ìkọ̀ọ̀kan wọn ló jẹ́ pé tí wọ́n ń ṣe yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ bá ń pe nọ́mbà yìí fáwọn èèyàn.
Nọ́mbà mi rèé.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe dà mọ́ kẹ́yìn èèyàn mọ́, ẹ̀yìn èèyàn kẹ́sì mọ́ gbàgbé +234, ṣe ń pé Nàìjíríà ni màmá wà.
Bẹ́ẹ̀ni.
+234 80
59 85 66 32.
59 85 66 32. Ẹ̀yà ẹ̀mẹ́rin la máa pe nọ́mbà yẹn.
080
+234 80 59 85 66 32.
59 85 66 32.
Ẹ tún nọ́mbà yẹn gbọ́ lẹ́ẹ̀kan abẹ́ méjì sí +234 80
080 080 59 85 66 32.
59 85 66 32.
080
+234 80 59 85 66 32.
59 85 66 32.
Now, fáfàní àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ wá ń gbọ́ yín, bí wọ́n ṣe ń gbọ́ yín lọ́wọ́, bóyá wọ́n ṣẹ̀ ń gbọ́ yín ni. Nọ́mbà tẹ́ ẹ pé wọn ṣé tán lè pè fún nìkan rè, àbí tán bá tún ní nǹkan míì
Tán bá ní nǹkan míì rẹpẹtẹ tán tún fẹ́ béèrè ẹni tó lórí gbogbo nǹkan, torí nǹkan pọ̀ nílé ayé o.
tí wọ́n tún fẹ́ béèrè.
Ìwọ tí apáta ibi ń ṣe ọ́, tí wọ́n ní òṣò oògùn rẹ̀, oògùn rẹ̀ ń bẹ o. Àárín ọjọ́ 7 tó bá bẹ̀rẹ̀ sí ní mu àgbo rẹ̀, ọ lọ rèé ṣàyẹ̀wò, inú rẹ̀ ó dùn, ó sì ṣàdúrà ránṣẹ́ tí ó lọ pátápátá. Eléyìí tí mo gbé dání, àgbo ìdákọ́lẹ̀ ni. Ẹlòmíì ò ní tí ì pọ́mọ 40 ọdún, kò ní lè súnmọ́ ìyàwó rẹ̀ mọ́ bó ṣe rí, kò ní lè súnmọ́ ìyàwó rẹ̀ bó ṣe yẹ. Ẹlòmíì bá tiẹ̀ ti rárá, ẹlòmíì bá ti lè tó bá ti fẹ́ gorí ìyàwó rẹ̀ bẹ́ẹ̀, lára rẹ̀ ó wálẹ̀. Ìyàwó bá máa rojọ́ kí ìyàwó di ìyàwó oníyàwó òun rèé o. Bẹ́ẹ̀ ni arẹmọ ni.
Ok, fáwọn tí ò lè ṣe déédéé.
Àgbo tó ṣiṣẹ́ fáwọn fọkùnrin dáadáa. Bẹ́ẹ̀ ni ṣe rí nu.
Tó ẹja tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn nǹkan tí mọ̀mọ́ ti dákọ̀ yìí, àbáwọn nǹkan míì tẹ́ bá tún fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ ni, nǹkan pọ̀ jaburata, mélòó la sọ?
Ọ̀yà, 080 080 59
080 59 85 66 32.
85 66 32. Ọmọ yẹn tó yàtọ̀ pé.
080
080 59 85
59 85 66
66
239.
Ṣé 3, ṣé 3 ní àbí 32 ni?
32.
Àbí?
Yeah, 32.
Mo gbọ́dọ̀ pé tù mú gbọ́.
32.
Torí pa wá ṣe mistake yẹn, ẹja tún nọ́mbà ìpínlẹ̀ méjì sí i.
080
Ẹ má gbàgbé +234 80 5 59 85 66 32, 080 59
59 85 66 32. 9 59 85 66 32.
85 66 32. Tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ìyọ̀ǹda mọ̀mọ́ gbogbo àwọn ọṣẹ ìpara tí wọ́n ti ṣàlàyé yẹn, tàbí bóyá àwọn nǹkan míì kẹ́ ẹ gbìyànjú. Ẹgbọ́n tí mọ̀mọ́ sọ sí pé ẹ tún lè pe àwọn fún nǹkan míì tó bá yàtọ̀ sí ti àwọn gbogbo tá a ti kà sílẹ̀ yìí.
Gbogbo tí a sọ yìí tá a rántí sọ. Bẹ́ẹ̀ni.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa.
Ẹ ṣeun yá wa.
Àdúrà yín ó gbà ó.
Àmọ́ rí yín bá.
A mọ̀ ríra o.
Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ́ẹ̀ ṣe máa ń súre Bẹ́ẹ̀ ṣe máa ń súre fún ọlọ́wọ́ parí Mọ́ tèmi lọ́wọ́.
Láyọ̀ ilé yóò ní gbóná. Ọ̀nà yóò ní gbóná. Tilé tọ̀nà là fi jológbò, ayé òfòǹrè kẹyìn.
Àmín.
Torí lódidi lódidi lòsà fìgbín tọrọ fólúgbóore, odidi lẹ́rìí ẹ̀ ní sunkún o.
Àmín.
Ẹ̀ ní dẹni àná.
Àmín.
Ẹ̀ ní bá wọn pìtàn pé ní dúkìá rí, àwòrán yín tó dáa jù wọn ní fi kéde ikú yín.
Àmín o.
Níṣẹ́ kókù kọ́dún ó parí, ẹ̀ ní rí kú ọmọ, ẹ̀ ní rí kú ọkọ, ẹ̀ ní rí kú aya. Ọ̀nà èdímọ́ lọ́kọ̀, ọ̀nà èdímọ́ aládà, ọ̀nà òní dímọ́ yín. Ẹ máa mọ̀ ọ́ ṣe nínú owó lẹ́ẹ̀tì máa mówó, ẹ̀ ní dẹni àná. Aago gbàǹjo alùlé yín o. Ogun èèpà kí mo ṣèyí sí òní dé bá yín. Torí fàkàn ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yè, àpáni olóṣì àwòrán bàbá Òdùà, èèyàn tó dógùn dámọ́rógbé ọ̀sán gbé epo àti gbẹja ìwọ̀n ayé òfin pamọ́ sí lọ wọn ní pé ẹ mú wa o. Álímì ló kọ tílẹ̀ jẹ́ ilẹ̀ ò ní gbé yín mì. Ẹ̀ ní sunkún o lórí ọmọ, lórí ara yín. Ẹ ra àánú gbà o. Ẹ ní ṣiṣẹ́ irin kẹ́ jẹ̀jẹ̀ lílí. Ọ̀tọ̀ ọkùnrin ni, ọ̀tọ̀ obìnrin ni, ọmọdé ni, àgbà tí bá wá ń porí yín níbi tó bá roko yóò bóko lọ, tó bá rodò yóò bódò lọ o. Torí ẹ̀yìn kése lọ̀fọ́ sí òkú olókùn bàtà sin àbúrò ò ní wọlé tọ̀yìn.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun ìyá wa. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé nọ́mbà mọ̀mọ́ ò ní wọ́n ti pè yẹn fún gbogbo àwọn nǹkan tí wọ́n ti kà sílẹ̀ àbáwọn nǹkan míì tẹ́ bá tún fẹ́ béèrè. Kẹ̀kẹ́ mọ́, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín mọ̀mọ́. Ó ti yọ̀ǹda mọ̀mọ́ báyìí, so kí n lè láǹfààní àti fún yín ní ìròyìn belenja tí mo sọ fún yín. Àwọn nǹkan tí ọwọ́ wa rí gbámú, a rí ìròyìn kan tó sọ pé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, wọ́n ní ó ti ṣe ìkìlọ̀, ó dẹ̀ ti fi òfin de ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn wípé wọ́n gbọ́dọ̀ kópa, wọ́n ní wọ́n gbọ́dọ̀ kópa nínú ètò ìdìbò Ondo eléyìí tó ń bọ̀ lọ́nà yìí. Bákan náà ni adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ni màmá sọ pé àwọn èèyàn gidi wọ́n ní wọ́n sì wà ní ẹ̀ka ìdájọ́, ṣùgbọ́n àwọn díẹ̀ ló ń ba ẹ̀ka ìdájọ́ lórúkọ jẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ní Nàìjíríà, NLC, ọ̀nà tó fìdí ọ̀rọ̀ kan múlẹ̀. Wọ́n ní àwọn alágbàtà epo petrol, wọ́n láwọn ni wọ́n ń dákún ìnira eléyìí táwọn aráàlú tí wọ́n ń kojú nípasẹ̀ ìrẹ́nijẹ. Ìròyìn míì rèé tó sọ pé láìpẹ́ yìí ni ìròyìn sọ nípa ìṣẹ̀lẹ̀ àwọn ọlọ́pàá kan tí wọ́n lu ọ̀dọ́kùnrin kan pa ní ìlú Ìlọrin. Ọ̀rọ̀ náà rèé, ẹ jẹ́ kí ẹ jẹ́ àyà síbẹ̀. Wọ́n ní kò sí ohun tí mo fẹ́ ju kí wọ́n ju àwọn ọlọ́pàá tó pa ọmọ òun sí ẹ̀wọ̀n gbére lọ. Ìyá tó bí Sulaimon Ayéyẹmí òun ló pariwo síta bẹ́ẹ̀. Ó ní kò sí nǹkan tóun fẹ́ o ju pé kí àwọn ọ̀gá àgbà ọlọ́pàá, pàápàá jùlọ ètò ẹ̀ka ìdájọ́, ó ní kò sí nǹkan tóun fẹ́ ju pé kí wọ́n ju àwọn ọlọ́pàá tó pa ọmọ òun sí ẹ̀wọ̀n gbére lọ. Ìyá tó bí Sulaimon ló sọ bẹ́ẹ̀. Ní ọjọ́ tí ikọ̀ BBC Yorùbá dé ilé Sulaimon Ayéyẹmí, ọ̀dọ́mọkùnrin akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara Poly, gbogbo rẹ̀ ló dákẹ́ tí gbogbo ẹ̀ sì parọ́rọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tí ó ń lọ tàbí tó ń bọ̀ tí wọ́n sì káwọ́ gbéra ní ìdárò. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn ni wọ́n káwọ́ mọ́ orí tí wọ́n sì ń fi ẹsẹ̀ janlẹ̀. Omijé ó ń bọ́ lójú gbogbo àwọn èèyàn tí à ń sọ yìí látàrí pé ohun ọ̀fọ̀ tó ṣẹlẹ̀ sí Alájà Fausat Ayéyẹmí Karim, tí ó fi ń ṣàlàyé bí ọ̀rọ̀ ikú ọmọ rẹ̀ Sulaimon Ayéyẹmí bí ó ṣe rí, tí ìròyìn gbé síta lọ́jọ́ díẹ̀ sẹ́yìn pé àwọn ọlọ́pàá kan ni wọ́n lù pa nílùú Ìlọrin. Ṣé wọ́n ní kò sí ẹni tó mọ òkòlò lóde Ọ̀yọ́ kó tó di wípé ó jó ilé ọba? Kò fẹ́ẹ̀ sí ẹnikẹ́ni yàtọ̀ sí àwọn èèyàn olùgbé agbègbè Adábàtà nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, tó mọ Sulaimon àti ìyá rẹ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ burúkú yìí ó wáyé. Alájà Ayéyẹmí òun ni ó rawọ́ ẹ̀bẹ̀ látọ̀dọ̀ ẹnikẹ́ni tí kò lè tán ọgbẹ́ ọkàn eléyìí tí ikú ọmọ rẹ̀ dá sí lọ́kàn.
Nítorí náà, ìdájọ́ òdodo nìkan òun ló lè nu omijé náà kúrò ní ojú òun, tó sì ń sọ pé àfi kíjọba dákun ò kan ju àwọn ọlọ́pàá tí ó lu ọmọ òun pa sí ẹ̀wọ̀n gbére. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé báwo lẹ ṣe rò pé ó máa rí ní orílẹ̀-èdè Nàìjíríà tí pẹ̀lú ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ yìí? Ó yá, ẹ wá wò ó bóyá ìpínlẹ̀ yín náà wà lára àwọn ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ń jà, tí wọ́n sì ń sọ pé àwọn ń ṣàǹfẹ́ kí wọ́n ṣe àlékún owó oṣù tuntun. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ẹ̀yin olólùfẹ́ wa, ńgbọ̀ bá di lọ́la, á tún máa mú àkótún wá fún yín lára àwọn ìròyìn eléyìí tá a ná gan. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.